Kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ 31 nínú oṣù kínní ọdún 2022. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Àwọn afurasí darandaran wọ́n gbìmọ̀ pọ̀ fipá lájọṣepọ̀, bẹ́ẹ̀ ni wọ́n tún ṣekú pa ìyàwó ilé kan ní Ondo. Àjọ kan tó jẹ́ àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ló ti ṣàlàyé pé Ààrẹ Muhammadu Buhari àti iléeṣẹ́ ológun ni wọ́n ń fa irun apá kan dápá kan sí lórí ọ̀rọ̀ ètò ààbò àti ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ikọ̀ ti Biafra. Lórí ọ̀rọ̀ tí Nnamdi Kanu, Asari Dokubo ti sọ wípé ikọ̀ IPOB ni wọ́n léwu púpọ̀ ju ti àwọn agbésùmọ̀mí lọ nílẹ̀ yìí. Àwọn agbésùmọ̀mí Boko Haram ti tú àwọn ọmọ mẹ́rin kan sílẹ̀ lára àwọn akẹ́kọ̀ọ́ Chibok tí wọ́n jí gbé. Lọ́wọ́ kan náà ni Okorocha ti sọ pé kò sí nǹkan tó jọ pé ìṣe agbára lò ọlọ́pàá lórí àwọn ọ̀dọ́, léyìí tó ní àwọn ọ̀dọ́ ní ṣèpalára fọ́dọ̀ ẹgbẹ́ wọn. Ipò ààrẹ tí Tinubu ń lépa ló ṣeé ṣe kó má jálè lọ́wọ́ pẹ̀lú bí ipò nǹkan ṣe rí báyìí. Àwọn agbébọn, àwọn ọlọ́pàá méjì nílẹ̀ Jámánì òun ló jẹ́ pé wọ́n yìnbọn pa lásìkò tí wọ́n ń dọ́kọ̀ dúró lérò náà. Ìròyìn ti eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Egypt ni wọ́n ti ní àkọọ́lẹ̀ tó tún lákàkì ju torílẹ̀-èdè Nàìjíríà báyìí nínú ìdíje ti AFCON eléyìí tó ń lọ lọ́wọ́. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá, Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń jẹ̀ gbádùn níkànnì yìí. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín ó lẹ́tẹ̀ o láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn afurasí darandaran kan tí wọ́n gbìmọ̀ pọ̀ tí wọ́n sì fipá lájọṣepọ̀ pẹ̀lú ìyàwó ilé kan tó pẹ̀ ń jẹ́ abilékọ Roseline Joguntán ní Ìgbọ́kọ̀dá ní ìjọba ìbílẹ̀ Ìlàjẹ nípínlẹ̀ Ondo, léyìí tí wọ́n sì tún padà ṣekú pa á. Ìròyìn fi yé ni wípé arábìnrin náà òun ló jẹ́ ẹni tí ń ta èso, léyìí tí ó sì gbéra lọ sí oko rẹ̀ láti tún lọ kéré àwọn èso kan, tó sì jẹ́ pé àwọn darandaran wọ́n padà fipá bá lájọṣepọ̀ tí wọ́n sì tún ṣekú pa á sínú oko ẹ̀. Ìròyìn fi yé ni wípé oníṣòwò yìí ló lọ sí oko rẹ̀, òun àtọmọ rẹ̀ obìnrin, ọmọ rẹ̀ kan, léyìí tí ó sì wá rọ ọmọ rẹ̀ ọ̀hún láti kọ́kọ́ gbé apẹ̀rẹ̀ kan lọ léná lára eléyìí tí wọ́n ti wá sílẹ̀ sínú apẹ̀rẹ̀, léyìí tí ìgbẹ̀yìngbẹ́yìn àwọn tó jẹ́ agbébọn darandaran yìí ni wọ́n sì fipá bá lájọṣepọ̀ kó tó di pọ́mọ ń dé, léyìí tọ́mọ náà sì bẹ̀rẹ̀ sí í wá kiri inú oko kó tó di pé wá kẹ́fí pé wọ́n ti fipá bá ìyá òun lájọṣepọ̀, lẹ́yìn náà tí wọ́n sì tún padà ṣekú pa á. Ẹni tó jẹ́ ọkọ arábìnrin náà ló kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tó sì ṣàlàyé bí ipò nǹkan ṣe rí, tí iléeṣẹ́ ọlọ́pàá náà sì ṣàlàyé pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ọ̀kan lára àwọn èèyàn agbègbè náà ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn wípé àwọn tó jẹ́ darandaran ọ̀hún ni wọ́n ti máa ń ṣọṣẹ́ lóòrèkóòrè jù lágbègbè náà, léyìí tí kò sì dùn mọ́ wọn nínú, nítorí ọ̀pọ̀ ọ̀gbà ni wọ́n máa ń fipá lájọṣepọ̀ tí wọ́n á sì tún pani ní agbègbè ọ̀hún. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀fúnmiláyọ̀ Ọdúnlámì òun ló wá ṣàlàyé pé gbígbésẹ̀ kánmọ́nkóbó ti wà báyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ láti máa gbé kí wọ́n lè fi rí i dájú wípé ẹni tó wà nídìí ọ̀rọ̀ náà jó lamba pa níwájú òfin. Ìròyìn tún fi wúyé ní síwájú pé àwọn tó jẹ́ Fúlàní nílùú náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí sápò òlù nígbàrà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní àsìkò ọ̀hún. Lọ́wọ́ kan náà ni Ẹgbẹ́ kan tó jẹ́ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tá a mọ̀ sí Human Rights Writers Association of Nigeria, HURIWA, èyí wọ́n ti bẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Muhammadu Buhari àtàwọn ológun lórí bí wọ́n ṣe ń fárun apá kan jápá kan sí, tó ń ti bí wọn ò ṣe ṣe lọ́nà pinre láàrin ìkan gbọ́dọ̀ jù kan lórí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tí ń fìlẹ̀ Nàìjíríà lápè. Ẹgbẹ́ ọ̀hún ló ṣàlàyé wípé àwọn tó jẹ́ Fúlàní darandaran tí wọ́n ti sọra wọn dagbésùmọ̀mí mọ́ni lọ́wọ́, òun ló jẹ́ pé wọ́n ń ṣe àkọlù tí wọ́n sì ń mórí bọ́, pàápàá lápá ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ Nàìjíríà àti jákèjádò ilẹ̀ Nàìjíríà, léyìí tí ìgbàgbọ́ sì wà pé ó yẹ kí ọwọ́ àwọn tó jẹ́ ológun àti ìṣèjọba ààrẹ Muhammadu Buhari kó ti tẹ̀ wọ́n yányán. Àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí ló wá rọ àwọn iléeṣẹ́ òǹròyìn gbogbo láti túbọ̀ máa ké gbàjarè sóde lórí ọ̀rọ̀ àwọn agbébọn àti agbésùmọ̀mí eléyìí tí wọ́n fi orílẹ̀-èdè lápè. Bẹ́ẹ̀ ló ṣàlàyé síwájú sí wípé ń ṣe ní ìjọba àpapọ̀ ló jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọmọ tí ikọ̀ IPOB ó ní àwọn máa ń rán mọ́nu sá lóòrèkóòrè, léyìí tó jẹ́ pé tàwọn Fúlàní darandaran ń bẹ́ẹ̀, àmọ́ tí wọn ò rí yẹn rò. Asari Dokubo tó jẹ́ ajìjàgbara tẹ́lẹ̀ rí fún agbègbè ti Niger Delta ló ti ṣàpèjúwe Nnamdi Kanu àti ẹgbẹ́ rẹ̀, ìyẹn ti Biafra tá a mọ̀ sí IPOB, gẹ́gẹ́ bí àwọn agbésùnmọ̀mí. Ó wí pé ń ṣe ni ìṣọwọ́sọ̀rọ̀ àwọn ọmọ ọkọ̀ IPOB gan ló burú ju tàwọn agbésùnmọ̀mí lọ. Ó wá ṣàlàyé ẹ̀ wípé ìwà èṣù gbáà ni wọ́n hù tó sì dàbí èṣù láàlú ògiri òkò. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe ni ó yẹ kí ìjọba túbọ̀ fọwọ́ tó nípọn mú àwọn ọmọ ikọ̀ ti IPOB lórí bí wọ́n ti ń ṣe pàṣẹ jókòó sílé rẹ̀ eléyìí tí wọ́n máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ àti láwọn ọjọ́ gbogbo eléyìí tí wọ́n bá ti gbé Nnamdi Kanu lọ sí ilé ẹjọ́. Ó wá ṣàlàyé pé bí ọgbà iléèwé ṣe ń di títì pa, àwọn ibùdó okòwò gbogbo, ọjà àti àwọn ibi gbogbo ló jẹ́ pé ó nípa lára púpọ̀ sí apá ọ̀dọ̀ wọn níbẹ̀, léyìí tó sì ní ikọ̀ IPOB ni kò yẹ kí wọ́n máa ṣe eléyìí, tó sì rí wọn bíi agbésùnmọ̀mí. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, àwọn tó jẹ́ agbésùmọ̀mí ti Boko Haram ti tú àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin kan eléyìí tí wọ́n jí gbé tó jọmọ ti Chibok padà. Ìròyìn fi yé ni wípé àwọn obìnrin mẹ́rin ní abúlé Kautikari ní ìjọba ìbílẹ̀ Chibok ní ìpínlẹ̀ Borno, léyìí tí ó wà ní apá ìlà oòrùn àríwá ilẹ̀ Nàìjíríà, ni wọ́n ti padà rí ìdáǹdè gbà báyìí kúrò lọ́wọ́ àwọn tó jẹ́ agbésùmọ̀mí tó jí wọn gbé ṣáájú. Ìròyìn fi yé ni wípé lánàá òde yìí ni wọ́n tú wọn sílẹ̀ kúrò ní ipò àtìmọ́lé wọn, léyìí tí wọ́n ṣàlàyé pé àwọn 24 ní àwọn tí wọ́n jí kú ọ̀hún ní ọjọ́ 14 oṣù kínní ọdún tá a wà nínú èyí nígbẹ̀yìngbẹ́yìn, tó sì jẹ́ pé wọ́n ti padà tú wọ́n lẹ̀. Ìròyìn fi yé ni wípé àwọn tó jẹ́ gbésùmọ̀mí ọ̀hún, lẹ́yìn ìgbà tán jí àwọn èèyàn wọ̀nyẹn gbé tán, wọ́n tún kó àwọn oúnjẹ àtàwọn ohun èlò tó ṣe pàtàkì fáwọn èèyàn abúlé náà àti àwọn abúlé tó wà ní agbègbè náà eléyìí tí wọ́n ṣe àkọlù náà sí, léyìí tí wọ́n sì ní àwọn ọmọbìnrin tí wọ́n kó lọ ni wọ́n kó lọ sí ibi tí kò ju bí kìlómítà tó jẹ́ 150, léyìí tí wọ́n sì ní ó jẹ́ ohun tó burú jáì lágbègbè náà. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, Rochas Okorocha ló ti ṣàlàyé ọ̀rọ̀ léyìí tó jẹ́ aṣòfin fún ìwọ̀ oòrùn Ìgbò. Òun ló ti sọ̀rọ̀ wípé ó jẹ́ ohun tó burú jáì kí àwọn èèyàn máa sọ wípé ń ṣe ni ikọ̀ ọlọ́pàá ń ṣe agbára wọn lò. Ó wá ṣàlàyé wípé ń ṣe ni àwọn ọ̀dọ́ gan ni wọ́n ń ṣera wọn ní sùtá, léyìí tó ní kò sí ohun tó jọ ohun tó fara pẹ́ ti EndSARS eléyìí tó wáyé níjọ́sí, eléyìí tí wọ́n àwọn ọ̀dọ́ ti ń pè fún kí wọ́n fòpin sí ikọ̀ ọlọ́pàá àwọn adigbòlùjà nílẹ̀ Nàìjíríà. Gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Imo yìí ló wá tún ṣàlàyé, ó ní àwọn ọ̀dọ́ gan ní í ṣe sùtá ara wọn lórí ọ̀nà tí wọ́n ń gbà ṣe nǹkan àti bí ipò nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú APC àti àwọn adarí ẹ̀ ni wọ́n ti ń forí gbárí báyìí, tí ipò nǹkan sì ti ń fi ara yí padà, léyìí tí Tinubu lè má gba tíkẹ́ẹ̀tì ààrẹ. Ìròyìn fi yé ni wípé àwọn gómìnà Àtàwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà ní ọ̀rọ̀ wọn ò wọ̀ mọ́, tí ó sì ti dàbí ìgbà wọn bá ta epo sí i lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ ti pínpín ipò ààrẹ lọ sí eléyìí tó jẹ́ ẹlẹ́kùnjẹkùn tí wọ́n ń wò láti gbé wá, tí yóò sì jẹ́ pé Tinubu ni yóò máa díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú náà. Èyí gan ni yóò ṣàfihàn bí ọ̀rọ̀ ṣe jẹ́ pẹ̀lú bí àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe nínú ẹgbẹ́ náà àtàwọn ìgbìmọ̀ aláṣẹ nínú ẹgbẹ́ náà bí wọ́n ṣe ń forí gbárí tó ń ti ìgbáradì ìpàdé kan eléyìí tí ó wáyé ní ọjọ́ 26 oṣù kejì ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ẹnìkan tí ò fowókọ rẹ̀ léde fóníròyìn tó sì jẹ́ èèkàn kùgbù nínú ẹgbẹ́ òṣèlú APC ṣàlàyé wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ní ilẹ̀ ń dò yìí ká mọ́ lọ́wọ́ báyìí pẹ̀lú bó ṣe jẹ́ pé ó ṣeé ṣe kó má lè díje dupò ààrẹ lọ́dún 2023. Wọ́n ṣàlàyé pé ṣùgbọ́n o, ohun táwọn kan jà fún nínú ọ̀rọ̀ náà ni wípé bí wọn ò bá tiẹ̀ nígbà tí Tinubu ó díje sípò ààrẹ tàbí wọn ò ní fún ní tíkẹ́ẹ̀tì lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà, kí wọ́n má gbàgbé ìlérí tí wọ́n ti jọ ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ààrẹ Muhammadu Buhari kó tó di pé ó dé ipò náà nígbà náà lọ́hùn-ún, léyìí tí wọ́n ní kí wọ́n bá a sọ nítùbí nùbí bí ò bá tiẹ̀ ní lọ mọ́. Ó wá ṣàlàyé síwájú sí pé Tinubu kì í ṣe pé ó wípé ó mú ní dandan lá pé òun gbọ́dọ̀ dépò ọ̀hún, ṣùgbọ́n ó fẹ́ kí ìlérí tí wọ́n jọ ṣe kó wá sí ìmúṣẹ ló fà á tó fi dúró kàkàràkà bẹ́ẹ̀. Wá ṣàlàyé pé yóò jẹun tí kò ní dùn mọ́nú bí wọn bá gbégbèsè tó yẹ kán gbé lórí ẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè lọ́hùn-ún, àwọn ọlọ́pàá tilẹ̀ Jámánì méjì kan ẹni wọ́n ti yìnbọn pa lérònà lásìkò tí wọ́n ń dọ́kọ̀ dúró lópòpónà lónìí. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni àwọn ọlọ́pàá dúró sójú ọ̀nà níbi tí wọ́n ti ń dúró láti ṣe àyẹ̀wò ojú pópó, àmọ́ tí ọlọ́kọ̀ kan tí ó sì ń wa ìwàkuwà débi pé kò fẹ́ dúró, àmọ́ tó sì yìnbọn fún ọlọ́pàá méjì léyìí tí wọ́n sì ní ọkùnrin kan àti obìnrin kan ni wọ́n jẹ́. Obìnrin tó jẹ́ ọlọ́pàá ọ̀hún ló jẹ́ ọmọ ọdún 24 àti ọkùnrin tó ń jẹ́ ọmọ ọdún 29 wọ́n ṣekú pa. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ náà ló fi ọ̀rọ̀ náà sóde tó sì ní gbogbo ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ láti rí àwọn wọ̀nyẹn gbámú, bó tiẹ̀ jẹ́ pé wọn ò tí ì mọ ibi tí wọ́n lọ farasinko sí. Àwọn ń pàrọwà fáwọn èèyàn pé kí wọ́n má ṣe gbé ẹnikẹ́ni tí wọn ò dá mọ̀ lópòpónà lásìkò yìí tí ìwádìí ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n rọ àwọn èèyàn wípé ìwádìí àti ìfimúfínlẹ̀ yóò tún rìn síwájú dé ìpínlẹ̀ kan tí wọ́n pè ní Saarland ní ilẹ̀ náà. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Egypt ni wọ́n tún ti ní àkọọ́lẹ̀ tó tún lákàkì ju tilẹ̀ Nàìjíríà lọ́nà díje ti AFCON nílé yìí tó ń lọ lọ́wọ́, lẹ́yìn ìgbà tí wọ́n tún ti jáwé olúborí nù díje kan. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Pharaoh tilẹ̀ Egypt ó ní wọ́n ti ṣàlàyé pé àfi bí eré orí ìtàgé nígbà tí wọ́n na Morocco ní àmì ayò 2-1 lẹ́yìn ìgbà tí wọ́n ń gbá ayò ọ̀hún nígbà tí wọ́n fún wọn ní ààyè àǹfààní díẹ̀ sí tá a mọ̀ sí extra time nínú ìdíje ti quarter final eléyìí tó ń lọ nínú ìdíje ti AFCON tó ń lọ lọ́wọ́. Nǹkan ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles ilẹ̀ Nàìjíríà ni wọ́n ní kò ní àkọọ́lẹ̀ bíi tiwọn mọ́, pẹ̀lú bí ó sì jẹ́ pé ikọ̀ náà ló ti tẹ̀síwájú léyìí tí wọ́n sì ti wọ ìpele tí wọ́n wọ̀ yìí ní ìgbà 16 nínú ìdíje ti AFCON, tó sì wà nínú ìtàn léyìí tó yàtọ̀ gédéǹgbé sí tilẹ̀ Nàìjíríà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ń gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ TV, ẹ subscribe, kẹ like, ẹ kẹ pín fáwọn ẹlòmíì. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede mọ̀ _22. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà sálẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ẹ gbọ́dọ̀ yàn án lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé àwọn afurasí darandaran ni wọ́n Parapọ̀ tí wọ́n sì fipá lájọṣepọ̀ pẹ̀lú ìyàwó ilé kan, wọ́n tún ṣekú pa á lóńdó. Wọ́n mú wá fún yín pé àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti HURIWA ni wọ́n ti sọ pé ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba ẹ̀ ni wọ́n ń ṣojú ṣáájú nípa ètò ààbò àtọ̀rọ̀ Biafra. Mo tún mú wá fún yín pé Asari Dokubo ló ti sọ wípé Nnamdi Kanu àti ikọ̀ IPOB rẹ̀ ni wọ́n burú ju àwọn agbésùmọ̀mí lọ, bẹ́ẹ̀ ló fi wọ́n wé èṣù láàlú ògiri òkò. Mo tún mú wá fún yín wípé àwọn agbésùmọ̀mí Boko Haram ti tú àwọn obìnrin mẹ́rin míì sílẹ̀ tí wọ́n jẹ́ ti Chibok. Lọ́wọ́ kan náà lẹ́tún gbọ́ wípé Okorocha ló ti ní kò sí ìṣe agbára lò kankan eléyìí tọ́lọ́pàá ń ṣe é sáwọn ọ̀dọ́, àmọ́ ó ní àwọn ọ̀dọ́ gan-an ní ń para wọn lára. Ẹ̀tún rí gbọ́ wípé ń ṣe ni ẹsẹ̀ Tinubu ti ń mì báyìí lórí ọ̀rọ̀ tíkẹ́ẹ̀tì ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC. Mo mú wá fún yín wípé àwọn ọlọ́pàá méjì kan ni wọ́n ṣekú pa lérò nà ní àsìkò tí wọ́n ń dọ́kọ̀ dúró nílẹ̀ Jámánì. Lágbọ́n tìròyìn eré ìdárayá, mo mú wá fún yín pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Egypt ti lákọọ́lẹ̀ tó tún lákàkì ju tilẹ̀ Nàìjíríà lọ nínú ìdíje ti AFCON eléyìí tó ń lọ lọ́wọ́. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà sì ló kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.